Èmi ni wọ́n kí ní òrèbè wà wà nù sí lára tó wà ń sọ̀rọ̀ jàbàjàbá tó sẹnu pálapàla tó kàn sáà ń sọ bí gbẹ̀yàn bá ń gúnyán tó lómi jù. Èmi ló ń sọ̀rọ̀ sí báyìí. Kì í sì sẹ̀bi rẹ̀, ojú awẹ́lẹ́wà ní tì mí, òun mọ ara tí mo lè fi ọ́ dà o.
Ọmọ fẹnu yàtàyàtà, kí ló fira rẹ pè náà? Bọ́ bá tiẹ̀ wá dùn rí náà tọgùn tá sọ lò bíi pé kọ́ wa mọ̀ fira rẹ pé méjì ni mélòó lè ra rẹ tó lórí òwà mọ̀ fún wa bárù rẹ sóra wà yìí ọ̀ tí mọ tó wọlé tọ̀ àti ní ọjọ́ sáńkú ọlọ́ọ̀jọ́ sáńkú kọ́ gbẹ́sẹ̀ ọlọ́wọ́ gbẹ́sẹ̀ wo òní nǹkan lọ́ọ́ gbé bọ́dì.
Bẹ́ẹ̀ni.
Èrè aṣẹ́wó òun yà èyí tó jìjì kọjá wájú mi. Ìwọ náà mọ̀ ń tọ́ da, ó mọ̀ ń tọ́ da. Sórí wọ̀, mò ń wo tí mo lè fi ọ̀rọ̀ ní tí ì mọ̀.
Kò sí tó ṣe.
Kò sí tó ṣe.
Òjò lọ́rọ́ náà mú kí.
Òjò láti ẹ̀tọ́ múlẹ̀.
Yóò balẹ̀, yóò balẹ̀ báyìí.
Ẹ̀yin ní ìlànà bí ẹ̀yìn kan là ń gbọ́ kó kò sí tó ṣe.
Ní ti pọ̀ tọ́.
A ní ìjọba jájú
ní méjì.
Ewé ń bẹ, ògùn ń bẹ, ewé ń bẹ, apara wa láyò, apara wa láyò.
Abẹ́ mi ti fẹ́ lànà gbóná yìí.
Tọ́jọ́ wo ó lè pa aṣọ ọmọ mi lára lókè. Can you imagine? Ẹlẹ́kejì mo fẹ́ ṣe náà kò lè jẹ́ kí n ṣe ó fagídí sí i.
Kí ló tí ì ṣe? Kí ni sí ọ?
Ẹ dákun, ṣé ẹ fẹ́ pa mí ni? Ṣé ẹ fẹ́ pa mí ni? Ẹ̀yin méjì lórí mi kan, abẹ́ mi ti yá.
Wo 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 wo, listen, listen, fọ̀rọ̀ ẹ̀ṣẹ̀lẹ̀, listen, listen, farabalẹ̀ kó gbọ́ mi.
Abẹ́ mi ti fẹ́ yá.
Farabalẹ̀, ó mo ti gbọ́ ọ̀dẹ̀. Lójú tó bá tún dọ̀wọ̀, máa pè ọlọ́pàá fún ẹ.
Bẹ́ẹ̀ ni, ló bá dìgbà torí tí ọlọ́pàá bá fi lè dé ẹ̀wọ̀n dénú, tó bá dẹ̀ fi dẹ́wọ̀n ọ̀tún lọ bí kankan mọ́ ọ jáde.
Orí mi kọ́, orí mi kọ́, tí mo wá sí Amẹ́ríkà, àti ìpadà bá mi o.
Ilé tó bá wọn.
Ẹ ṣe é ṣe.
A ní kí ló ṣe náà? Farabalẹ̀ jáde.
Ewé ń bẹ, ògùn ń bẹ, ewé ń bẹ.
Kí ló fẹ́ ṣe yẹn náà? Ṣàkí máa ṣe bọ́ọ̀rà ẹ, eégún ṣe bẹ́ẹ̀ ẹran, kí ló fẹ́ ṣe náà?
Fẹ́ fọnù ni.
Jọmú Ibat, ṣé wọ́n ti rí ibi tí ewúrẹ́ ń fọ ẹnu? Jọ, ṣáwọn àjẹ máa fọnu ni? Gbé kíní sílẹ̀ kó tẹ̀lé mi kó wá lọ bá mi wá nǹkan ṣe nu léjèrè.
Ah, Aisha.
Kí ni mo sọ fún ẹ? Muibat, ó mọ̀ pé níta tó bá ti dá orúkọ mi, ńṣe ló máa ń ṣe mí bí pé kí n fi ọwọ́ mi kí n fi pa ẹ́. Ẹ́ ó bẹ̀rù mi rárá o.
Ìyá máa jẹ mí o.
Tí ẹ gbọ́n ná, Muibat, ìgbà wo ló fẹ́ kórè burúkú ẹ kúrò nílé mi náà? Ẹ́ o mọ̀, ó dáa, jẹ́ kí èmi wá sọ fún ẹ. Mo fún ẹ ní 2 weeks, just 2 weeks kó fi convince Abdulrahman kó dẹ́ ìpadà lọ sí Naija, or else kékeré lórí yìí o, ìyẹn tí máa mú bọ̀ padà báyìí, ìpadàbọ̀ mi, ah, a máa lura wa pátá ni.
Ẹlẹ́dàá mi, eléyìí ó máa tọ́ sí mi.
Jọta ló wá tọ́ sí gan. Ṣó fẹ́ gbọ́? Tí èmi bá wá pa ẹ́ tán, tí mo fọwọ́ mi tí mo fi ya ẹ́ máàkì báyìí, tí mo pa ẹ́ tán, màá wá kọjá lórí sàárì ẹ̀ báyìí, màá wá tọ̀ sí lórí. Ẹ̀yin ìkà, ọ̀dájú, àgbàyà, àjẹ́, ìyá àjẹ́, ó yíyẹ ló yẹ kí n jẹ́ ẹ sí wòwò ni. Mo fẹ́ fún eyín, mo fẹ́ fún eyín, nǹkan tó mọ̀ ṣe yẹn, tó bá pẹ́ kó tó bá mi inú kíchìn yẹn, ó máa gbà àwẹ̀ sùn ni.
Ó wá dàrọ̀ bá ìta ló fẹ́ gbà mí.
Ewé ń bẹ, ògùn ń bẹ, ewé ń bẹ.
Kí ló ṣàdámàsìgbà tó ń ké láàárọ̀ kùtù báyìí?
Ẹ mọ̀ gbà mí.
Ẹ gbé kiri jàre kí n gbà yín kí lẹ fi ṣe.
Bí ṣé mi ti bọ̀. Kí ló ṣẹlẹ̀?
Mo dáràn.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ wo. Ẹ bá mi gbé.
Kí ló ṣẹlẹ̀? Ẹ wo, ẹ wo, ẹ wo. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ẹ wo, ẹ wo, kan ní gbé. Kò yé mi náà.
Kí ló ṣẹlẹ̀?
Nǹkan ṣe ẹ ṣeun. Sáré nǹkan tó ṣẹlẹ̀ gangan ni pé ibi bá lè mi wà tí mo ti ń fọ mọ́tò. Ipe àmọ́tò yìí dọ̀tí o. Ló bá ti jáde ló bá ní ó fẹ́ dọ́dọ̀ àwọn ọ̀rẹ́ òun. Ó bá ní tí ọkùnrin bá dé òkè sọ fún wọn mo ní à pé wọ́n fúnra rẹ̀.
Ẹ má rojọ́ wèrè mọ́, ẹ má gbé.
Ẹ jẹ́ ṣàlàyé bó ṣe ṣẹlẹ̀ kí gbé tí mọ̀ ni. Ṣé ìpàdé tí Sẹ́ni kátó wí kátó fọ̀ mo kàn gbọ́ gbì ni.
Kí ló ṣe kiri?
Mo ṣe ní ta ló ṣe gbì. Èmi ti àròkọ bóyá àwọn tán gbá bọ́ọ̀lù ni. Mo wá ní.
Gbẹ́nu sọ̀hún, gbẹ́nu sọ̀hún, mo ń gbọ́ kiri.
Ẹ mo jáde síta mo bá nílẹ̀ lẹ àwọn náà fi kọ́kọ́ ṣe o.
Èmi mọ̀.
Ẹ̀yin ni.
Ṣé mo fọ mọ́tò lọ́wọ́? Nígbà tí mo bá rí pé Mo bá rí pé di méjì.
kí ló ṣẹlẹ̀? Di méjì. Yé.
Ọ̀tán bọ́jẹ́ ló fẹ́ dandan gbì ni mo gbọ́. Gbì gbì ni mo gbọ́.
Ayọ̀ mi o, ìyanu ni o, ilé ọ̀la o, Èdùmàrè jọ̀wọ́ o, má dá èèpẹ̀ sáyọ̀ mi o.
Mo fẹ́ ẹ wo òkú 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 mẹ́fà fẹ́ bá Ọlọ́run lé lónìí. Òun dà, òun dà, òun dà. Ṣé ẹ̀yin nìyá ẹ̀? Ṣe bẹ́ẹ̀ nìyá ẹ̀? Ọ̀yà ẹ mú wá síta. Ẹ dúró ẹ dúró ẹ dúró. Níbo ló wà báyìí?
Ọlọ́run ní jẹ́
Ẹ wo torí Ọlọ́run mo kí n tó sí ojú mi mo ti di ojú báyìí kó tètè wá síbí kẹ́mi náà pa kóun náà máa lọ bí tí ó ní ọmọ wa lọ. Ní ìsìn mo fẹ́ pa báyìí.
Ọlọ́run ní jẹ́ kémi pààyàn. Ọlọ́run ní jẹ́ kémi pààyàn.
Ẹ tuntun dé nìyẹn o, ẹ tuntun dé bàbá ẹ yẹn o, ẹ tuntun dé nìyẹn o. Ìyá ọmọ náà ọmọ yín dà. Ọmọ ẹ ọmọ náà má ẹ wo ẹ wo ẹ má jẹ́ kí n ya wèrè o, ẹ má jẹ́ kí n ya tí mo bá ya wèrè gbogbo ara lẹ́yìn pátápátá máa pa o. Òun dà mo lè fi sí. Kí ló dé tí ò fi wá? Torí fẹsẹ̀ jókòó yẹn báyìí ẹ̀jẹ̀ ń rùn lórí kìíní tí ẹ bá mú jáde báyìí ká pa á síbì torí pé ibi tí ó rán ọmọ tiwa náà lọ káwa náà rán lọ síbẹ̀.
Àbí òye jẹ́ ṣe sùúrù, Ọlọ́run ní jẹ́
ẹ rọra dákẹ́lẹ̀ tí ọwọ́ lẹ̀ ń tẹ ọwọ́ lẹ̀ ń tẹ ọlọ́wọ́ ọba o ọlọ́wọ́ ọlọ́wọ́ yé wọ́ òkú mẹ́jọ máa sùn nílé
Iyún ló sì jẹ́ ń sún síwájú tí mo lọ rèé bá wọn sáwó sáwó ògèrè, mo tún lọ rèé bá wọn sáwó ilé àìmọ̀. Ẹ wá jókòó ẹ̀yin ò tiẹ̀ sún wájú ni bá mi.
Gbẹnu sẹ́wọ̀n ọjọ́ owó mi nánu ọ̀lọ́ fún sáyẹ́ǹsì ọlọ́sẹ̀ Yorùbá ọ̀rí pé rẹ̀ ò pé oògùn kàlọ́ kan kó káàkiri. Èmi lọ ń sọ wípé ìwọ̀n ò ní làákàyè mò ń gbé kíní káàkiri. Èmi Fádúrótì ọmọ agbọ́sẹsẹ fáyalé ọmọ àtẹ̀yìnkùlé máa yọjú tí bẹ lójú ọpọ ọmọ agbọ́ fátìbìtì ra bọ̀pẹ̀lẹ̀ lápò. Èmi lọ sọ báyìí fún wọ́n mọ̀ ṣe o tí ò bá ṣe pé mi ni bàbá rẹ ni èmi mo kọ́ ọ nífà èmi sì mo kọ́ ọlọ́pàá lè oògùn mélòó èmi lọ bá gbọ́nu.
Bẹ́ẹ̀ bá tún gbá mi yí kẹ́kẹ́ kọ̀ ìsìn ní fún yín lẹ́rọ ẹ̀.
Èmi.
Bàbá mi tẹ́ jẹ́ ni o. Ta tó bẹ́ẹ̀ lẹ́yìn. Bá mi ẹ máa ń fojú di mí pọ̀ o, ẹ máa ń fojú di mí pọ̀ o.
Ọ̀tá yà yẹn o.
Àmọ́ ẹ jẹ́ sọ kankan fún yín o. Bẹ́ẹ̀ bá wá nǹkan ṣe sọ̀rọ̀ Fátóyìn, ẹ mọ̀ pé ẹ̀yin lójú mi ni. Bẹ́ẹ̀ bá ti wá nǹkan ṣe sí, fúnra mi pàtó ọwọ́ mi ẹ sì mọ tí mo lè ṣe o.
Ní sùúrù o.
Ewé ń bẹ, ògùn ń bẹ, ewé ń bẹ.
Àti inú kámẹ́rà mo ti ń wẹ̀ tó ń gẹ̀ẹ́dì tó ń ṣe kinní. Kí ni kán fún ẹ, kí ló fẹ́ mu?
Mi ò mẹ́ni tì.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Ṣùgbọ́n mi ò wà òkè.
Ṣó ṣubú ni?
Mo ò ṣubú ọ̀rẹ́ mi. Mo ò ṣubú. Wàhálà ọkọ mi ló pọ̀.
Ọ̀rẹ́ mi, ṣé o tún bọ́ ọkọ, ṣé ìwà tọkọ ẹ̀ tún jà ni?
Ìjà kẹ̀. Ṣé mo jó ní wàhálà ni? Ẹ pé mi ò lágbọ̀n.
Kí ló wá ṣẹlẹ̀?
Ọ̀rẹ́ mi, ọkọ mi fẹ́ fi ìbálòpọ̀ pa mi. Kì í ṣe fún ti enjoyment o.
Fún kí wá ni?
Jídé fẹ́ pa mí.
Ọ̀rẹ́ mi ní sùúrù. Bí ẹ̀mí ló lè máa ń ṣe ní èdè.
Ọ̀rẹ́ mi, kò ló ń kà. 24/7 ni. Kódà ká ṣe mọ́jú tí máa ti múra tí mò ń lọ ṣọ́ọ̀bù. Jídé máa tún wò mí, á wò mí lásìkò ìdílé àná ó yá. Bedroom yá.
Láì jẹ́ pé èèyàn lọ ilé aṣẹ́wó.
Ní kíni? Bí mo gbọ́, ó máa wọ́ mi wọlé ni.
Ìyẹn Pásítọ̀ Jídé.
Ọlọ́run bá gbọ́. Ó sọ bẹ́ẹ̀ fún mi.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń sọ lẹ́ẹ̀kan bàbá wípé bóyá ó gbàgbé ilé ni, kò gbàgbé ilé o. Àìgbàgbé ilé rẹ̀ gan-an tó mú wá nù wípé òun fẹ́ wá fẹ́yàwó ńlé.
Ẹ̀yin náà dà.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ̀yin náà dà, kò fẹ́ gbàgbé lẹ́nu.
Kò fẹ́ gbàgbé lẹ́nu.
Ẹ̀yin náà dà.
Ó ti wá ọmọ tó fẹ́ fẹ́ báyìí.
Kò burú, òun ló sọ fún mi wípé ọmọ tó rẹwà tó tún lókùn ń dè òun gan-an lòun fẹ́.
A bá yín fojú síta torí tí alábúlé wa tẹ̀ ń wò yìí, àwọn ọmọ tí ń rẹwà wọn pọ̀, wọ́n sùn lọ báyìí ní bíbà gbogbo bọ́ bá ṣe jẹ́ àbá yín náà ṣẹ́ta bàbá ti wá rí àwa sọ fún Àṣàbí.
Ìhà yìí gan-an ló ti fẹ́ mú ìyàwó.
Àbí Fátóyìn.
Dàbí náà.
Orí wa ti sọ̀rọ̀.
Torí kí ni?
Ìlú èbó ló ti wá.
Ọ̀rọ̀ bẹ́ẹ̀.
Ẹ má lè ra o, ẹ bá lè ra mi lè bù yín jẹ.
Kí n má lè ra.
Ẹ má lè ra o.
Kí n dẹ̀ra lẹ̀.
Ẹ dẹ̀ra lẹ̀.
Mi sọ fún yín pé mo ti fẹ́ fẹ́ yàwó, màá tẹ̀ ṣìlẹ́ni tí mo fẹ́ fẹ́ náà.
Mo mọ̀ pé o ní ìdíyàwó.
Ọmọ wa Ifátóyìn.
Fátóyìn gan-an náà ni.
Ifátóyìn. Ifátóyìn.
Bá mi.
Wọ́dà.
Ń bọ̀.
Fi tọ́ bá ṣe lẹ́kọ̀ọ́ bọ́ yìí.
Ń bọ̀ bá mi. Ẹ ǹlẹ́ o yá wa.
Rẹwà ọmọ náà.
Ẹ ṣeun.
Pẹ̀lẹ́.
Ẹ ṣeun.
Ifátóyìn.
Ó bá mi.
Wo ọmọkùnrin yìí. Ìwọ ló wá wá.
Bọ̀dá, ẹ pẹ̀lẹ́ o, ẹ sì mọ́ bínú àná.
Ẹ ti mọra yín rí nbì kan tẹ́lẹ̀ ni.
Ìyá mi, ṣebí lánàá gbá mo lọ rèé pọn mi, mo ṣèṣì domi sí wọn lá. Àmọ́ mo ti bẹ̀ wọ́n.
No, mọ́mì.